Record tẹ bá Alhaji Fancy Ayé Àlàmú ṣe, ó jẹ́ mélòó lápapọ̀?
A máa lọ bí ató mẹ́rin, tí ò bá jẹ́ márùn-ún, ató mẹ́rin.
Kí ló wá fa misunderstanding láàrin ẹ̀yà?
Fine, ẹ ṣé, mo dúpẹ́. Èèyàn ń ṣe tiẹ̀, Ọlọ́run ọba ń wòran olúkálùkù ni, nítorí pé tí babaláwo kan bá gbé ifá àbí ọ̀pẹ̀lẹ̀ tó bá gbé ṣánlẹ̀ wípé màá kúrò lọ́dọ̀ Alhaji Fancy Àlàmú, màá ní ifá babaláwo yẹn kò fọ́rí. Ṣùgbọ́n Ọlọ́run ọba ló mọ bó ṣe ń ṣe nǹkan ẹ̀, àtòrí nǹkan ṣe nǹkan.
Lọ́lọ́run.
Òun lọ́lọ́run. So mi ì lérò ẹ̀ nígbèsí ilé ayé pé mo lè kúrò lọ́dọ̀ Alhaji Fancy, ṣùgbọ́n tọ́lọ́run bá sọ pé òun dé, bóyá kéèyàn lè sún síwájú àbí nǹkan kan. Mi pẹ̀lú Alhaji Àjà, èmi ni captain ní báǹdì wọn, èmi ni this, èmi ni that. So wá a wá lọ sí, suddenly a máa ń play ní hotel kan ní Ìyànà Pàjà side, Alágbà Bongo Sport wọ́n máa ń pè.
Samson Ogunlade.
Samson Ogunlade, captain ní Ebenezer Obey ló ní hotel yẹn. Suya night la máa fi ṣe every Thursday nígbà yẹn. Ó dẹ̀ máa ń bù mọ́ ẹ jump tó le ju pé kéèyàn ń ṣe party lọ ni.
Ní 85 ẹ̀ rẹ̀?
Ilé 85 kọ́ o, láti around 81, 82.
Lẹ́sìn bẹ̀rẹ̀.
82 precisely, 82, 83, 84.
So Alhaji Fancy náà, wọ́n solid gan lẹ́kọ̀ọ́ gbà yẹn.
Ah, very very. Nǹkan tó fi gbogbo gbà yẹn, nǹkan tó fi ń dá eléré ńlá mọ̀ ni pé one, onírinṣẹ́ fúnra ẹ̀, onímútọ̀ tó ń kórinṣẹ́ yẹn, ìwọ náà ló ní, oní staff bus tó ń kó àwọn boys tó ra ní coastal gbà yẹn. Àní mọ́tò tó ń kórinṣẹ́ wa, irinṣẹ́ tá à ń lò simac ni, ṣáṣáṣáṣá lára ẹ̀sìn. Àwọn náà dẹ̀ ń lo SR 504.
Ọlọ́run kẹ́ wọn gbà yẹn.
Ah.
Because SR ń gbà yẹn.
Bẹ́ẹ̀.
Wọ́n dà pé ẹni tí ó bá lọ SR á lọ lo ọ̀bọ̀kun.
Ah ah, SR gbà yẹn, SR gbà yẹn around ₦17,000 lára ẹni yàrá. Civilian bus wa tara 19,000. So ẹni tó bá ti wá ní gbogbo yẹn tí kò dẹ̀ ṣe lè ṣe kó máa ń lọ sí play ní weekend, ó wá worst pé a máa lọ sí play ní Friday, Saturday, Friday, Saturday, a dẹ̀ máa ṣe jump ní Thursday. Nígbà tó yà tún bẹ̀rẹ̀ jump kan ní Èbúté Mẹ́ta ní Chroma Hotel. So inú eléré tí Ọlọ́run gbà fún ẹ Alhaji Fancy Àlàmú nígbà yẹn. So a wá lọ bóńgò yẹn la wá lọ lọ́jọ́ kan, a lọ ṣe jump, adé tèmi bá dẹ̀ ti dé bẹ̀rẹ̀ báyìí, ibi tá a fi ṣe ọ́fíìsì rèé, mọ́ṣáláṣí kan wà ní ẹ̀gbẹ́ báyìí. So Alhaji Fancy òkè bá wa sí níbi tá a ti ń kawó. So ó dàbí mò ń bọ̀ nbẹ̀ wọn kì í ṣe, but àwa tá a jẹ́ elders àbí kíní kan la máa lọ kawó, iye báyìí la pa nǹkan báyìí ni. So but a bá ti débẹ̀ yẹn, èmi á sáré lọ sí mọ́ṣáláṣí pé kí n lọ kí ṣubúì àṣùbà. So mo dẹ̀ ti ń ṣe tí kì í ṣe àìkíní ẹ̀kejì. So ó kàn dọ̀ ọjọ́ kan, mo kàn dé, mo kàn lọ sí mosque ni, wọ́n ti ń kawó lọ. Nígbà tí mo dé, mo kàn kanlẹ̀kùn ibi tí wọ́n ti ń kawó ni. Ẹ ṣílẹ̀kùn. Wọ́n ní ta ni? Mo lé mi nì. Ìyẹn àwọn tó ń kawó o. So wọ́n á ní kí ni mò ń fẹ́? Mo ní ah, ṣé mo sọ fún mi pé mò ń lọ kírun sí báyìí báyìí? Àwọn ní nǹkan táwọn ń ṣe, wọ́n ní òkàn mi. Ah, mi dẹ̀ ya ṣe méjì, mo dẹ̀ gba torí ní ọ́fíìsì wa náà, Alhaji Fancy ní wọ́n ní rúùmù kan bẹ̀ tó yẹ pé mo dẹ̀ gbọ́dọ̀ wọn lọ. Alhaji, nǹkan báyìí báyìí náà máa sọ ń sìn, nǹkan báyìí báyìí ni wọ́n, nǹkan báyìí ni mo lọ ṣe ń sìn, nǹkan báyìí báyìí ni wọ́n sọ kí ni. So mo expect kálájì dìde kó dẹ̀ tẹ̀lé mi pé ń gbọ́ kí ló dé. Alhaji dẹ́ni kí n máa lọ pé àwọn á lọ rí wọn, wọ́n dẹ̀ lọ. The next thing tí máa rí ni pé bóyá ọ̀sẹ̀ tó tẹ̀lé, wọ́n invite àwọn onílù kan wá látọ̀yọ́. Ènìyàn wa ní kí n gbélù wá. Gbogbo ìgbà yẹn lágbo Fancy, Àwọn tó le tó ń gbàlù lọ́wọ́ mi, bàbá mi ni Alhaji Tiamiyu onílù Sunny Adé, Àrẹ̀mú Adé, ọmọ animaṣahun, respect fún bàbá. So lẹ́yìn àwọn Brasimoni Ayélabówó, onílù Òbí. Lẹ́yìn wọn, Kabiru Ayankalẹ̀, onílù Ṣẹ́gun Adéwálé, kọlọ́n foríjì òun náà. So àwọn tó lé ní gbogbo ẹ̀, because music Barrister, music Alhaji Fancy, ẹ lè sọ pé jùjú ni, ẹ lè sọ pé jùjú ni, ẹ lè sọ pé dàdàkúàdà ni, ó mì sí gbogbo ẹ̀pọ̀ ni. Òun mo sọ pé wọ́n create style tiwọn náà. So àwọn onílù ìkàndé ni wọ́n bá ní kí n gbélù wá, mo ní, ah, ẹ mú sọ̀rọ̀, ẹ kọ́kọ́ study music yìí o. Gbogbo eléyìí tí mò ń wí pé wọ́n ti jálùgbà mọ́ mi lápá.
Àwọn mélòó ni?
Ẹnìkan. Ẹnìkan ló wá jálùgbà mọ́ mi lápá.
But àwọn onílù tó ń kó wájú ẹyọ kan lọ.
Ó dàbí àwọn méjì ni. So ah.
Ẹ̀yin nǹkan lẹ́dẹ̀ wà lórí gángan gbà yẹn.
Lèmi nìkan ṣe.
Ẹ ní backing.
Èmi náà ni màá back, ni màá lead. Bàbá tó ń lead tẹ́lẹ̀, Àwọn ti lọ, èmi ni mò ń back wọn.
Àwọn ti lọ.
So ah, kí ló dé? Mò ń retí pé kán rí nǹkan kan ṣe sí, kán rí. Ah, ọjọ́ kejì a lọ play ní Owódé Ìdíròkò. So ìyẹn wọ́n tiẹ̀ lọ mi, wọ́n lọ mi, wọ́n lọ́wọ́ mi báyìí kan tó gbọ̀ pálọ̀ lọ́ mi ni. Kí ló ń ṣẹlẹ̀? Ìṣòro. Ṣùgbọ́n paríparí ẹ̀ ni pé ẹ àwa lọ sí ìlú wa, a lọ play ní Iléyà Eve. Pẹ̀lú a lọ play ní Iléyà Eve yẹn, ọjọ́ kejì, ó dàbí wọ́n ní a ní play ní Ìjẹ̀bú Waterside. Nígbà mo ti wá rí i pé àwọn onílù yẹn bọ́ yẹn ṣe nìyẹn, a dẹ̀ rent ìlú ńgbà yẹn ni. Tí n bá ti lọ rent ìlú, bóyá ìlú márùn mo lọ rent, tí n bá rí pé méjì ló máa tó mi ìlú mọ́jú, méjì yẹn mi ní kó lẹ̀ fún wọn, mẹ́ta tó kù. A wá lọ play nílùú wa ní Iléyà Eve yẹn. Bàtà ṣeré mọ́jú, ìlú tèmi tí mo lù, mo kó lọ sílé bàbá mi. Gbogbo tó ń bá ní time tí tó tá ń lọ sí Ìjẹ̀bú Waterside yẹn, máa lọ kó lù mí. Mo dẹ̀ ṣe. Nígbà tó wọ́n ní time tó, ìlú yẹn ni mo ní mo fẹ́ lọ kó. Kí n tó débi tí àti tí mo fi wọ́n sí pé mo fẹ́ lọ kó lò, wọ́n ti lọ.
Wọ́n ti já yín lẹ̀.
Wọ́n ti já mi lẹ̀, wọ́n ti já mi lẹ̀. Ìkànnì àwọn ẹ̀ka ẹni tó ń lu ṣàkàrẹ̀ fún wa, Bùnmi náà ń pè é. Ìyẹn sì sọ pé, ah, captain tó sọ pé àwọn lọ kó lu sí mẹ́rẹ̀ wọ́n tó bá tún sọ ìyẹn ló wá sọ̀rọ̀ yìí sọ fún mi lẹ́yìn, ó ní wọ́n tó bá tún sọ ó rẹ̀ pé tó bá dijọ́ 8 wọ́n máa jẹ mọ́sà ẹ̀. Mo ní láti padà sílé bàbá mi padà. Mo lọ narrate bí gbogbo nǹkan ṣe jẹ́ fún bàbá mi. Bàbá báyìí ní báyìí báyìí. Bàbá mi ní mi ì gbọ́dọ̀ jàjà kan o. Tí báyìí Ìjẹ̀bú ọ̀sà sáyì tó ń lọ wọ́n ló jì mi ì dẹ̀ mọ́ bẹ̀. Owó kò owó tí mo dẹ̀ fẹ́ fi mu wọ mọ́tò sí lọ́wọ́ mi. So nígbà tó díjọ́ kẹta àbíjọ́ kẹrin ọdún iléyà, mo padà sékòó kí n dẹ̀ lọ kó ìlú tí mo rent, kí n lọ dá padà fún ẹni tí mo rent ìlú lọ́wọ́ ẹ̀. So mo ṣàkànbálù, wọ́n ti fa gbogbo ìlú yà. N bá padà sí ọ̀dọ̀ ẹni tí mo bàbá tí mo rent ìlú lọ́wọ́ ẹ̀. Bàbá, ẹ jọ̀ọ́ tó lọ́wọ́, ẹ foríjì mi o, ìrìn àjò mi báyìí ló ṣe rí, báyìí ló ṣe rí, báyìí ló ṣe rí. Àtowó ìlú tí mo rent, àtowó ìyá èyí tó bá jẹ́, ìjọba ti ní 50 kọ́bọ̀ màá máa fún yín bẹ̀, ìjọba ní ₦1 máa fún yín bẹ̀ tó rẹ̀. So nígbà tí bàbá yẹn gbọ́ sórí tí mo sọ, ah, Déròjú, o ò ṣe báyìí rí, o ò dẹ̀ ń ṣe bẹ́ẹ̀. Bàbá yẹn ń bú sẹ́kún ni. Bí bàbá yẹn ṣe ní àtowó lórí rent o, àtowó yẹ kí n gbàgbé ẹ̀. So èmi ṣàkàkó lù lọkọ fún bàbá yẹn. So mo ṣe kó bàbá tán, mo gba ilé mi lọ. Ó ti wá bọ́ sí alẹ́. Ìgbà tí màá sùn, mo wá ń sun ẹkún. Ah, kí ni ká ti pélé ṣé mọ̀ pé gbogbo iṣẹ́ tí mo ń ṣe fún fáǹsì yẹn náà ni mo fi ń rárá, ni mo fi ń sanwó iléèwé. Iléèwé mo ti fún yàn lóyún, mo ti rent ilé tí mò ń gbé, iléèwé mo ti bímọ, mo wà iléèwé mo ti bímọ. So owó ìwọ̀nba owó tí mò ń rí mẹ́ náà ni mo fi ń ṣe gbogbo Nǹkan yẹn kó kàn wá dúró.
sustain ara yín. But ẹ dẹ ṣe ẹgbẹ́ ìgbésẹ̀ láti mọ nǹkan tẹ́ ẹ ṣe gangan gangan gangan?
Kò nídìí ìgbésẹ̀ kankan. Mo believe pé wọ́n ní wọn ò fẹ́ nílùú. Ọ̀rọ̀ yẹn ti di pé wọ́n ní wọn ò fẹ́ nílùú ló fẹ́ dárin ni.
Wáyé tí wọn ò ṣe déédéé fẹ́ yín nílùú mọ́ lójijì?
Àwọn náà mọ nǹkan tó ń rí.
Ó yẹ kẹ́ ẹ bí wọn.
Ṣé bẹ́ẹ̀ ni tí n bá rí ni mo fẹ́ bi.
Kí ni àwọn, at least as captain, ẹ máa ní àwọn tó loyal sí yín nínú band tó máa wá gbẹ̀yìn sọ fún yín pé, "Ah, captain, nǹkan kan báyìí ló ṣe," bóyá mosque tẹ̀ ń lọ yẹn, àbí wọ́n rò pé ẹ mówó díẹ̀ dání lọ sí mosque tẹ̀ lọ́n pocket ẹ̀.
Nígbà tá a ti bẹ̀rẹ̀ owó àti Láti kà àti ìbẹ̀rẹ̀ owó kíkà kí n tó sọ pé mò ń lọ sí mosque.
láti máa pín.
Kì í ṣe pé a ti ń kawó. Mo ti débìsì kan bí báyìí, ẹ máa kawó nìṣó, mo fẹ́ lọ kírun ni. Ibi tí n bá dé, ibi tí n bá ti tí n bá ibi tí wọ́n bá ti ṣe dé kí n tó dé bá wọn náà ni. So mi rí pé kíní kan. So mi ṣàkàn bẹ́ẹ̀ lọ pé Ọlọ́run bá Elédùmarè wẹ́ lọ́jọ́ ẹ̀, mo ń sọ ẹkú gidi ni. Mo ti á ti bọ́ra mi sí hòhò, mo fẹ́ gorí bẹ́ẹ̀ ni mo á kúnlẹ̀ sí ibi bẹ́ẹ̀dì mi báyìí pé Ọlọ́run bá Elédùmarè, ah, jẹ́ pé mo ṣe Alhaji Fancy ni o. Ah, nǹkan tó bá tọ́ sí mi kọ́ lọ́wọ́ bá ṣe fún mi. Ṣùgbọ́n tó wẹ́ pé Alhaji Fancy náà pé wọ́n kàn mọ́mọ́ wọ́n dájú mi báyìí ni àbí kankan. So wẹ́ Ọlọ́run, mo fẹ́ kó gbé mi yọ sókè. Mi ṣe jàdúrà yẹn lọ tí mo fi gorí bẹ́ẹ̀dì tí mo dẹ̀ sùn. Nígbà yẹn mo wá bẹ̀rẹ̀ sí forí polẹ̀, mo forí polẹ̀ o, ìyá jẹ́ ọ̀tá mi o.
Lẹ́yìn ìgbà yẹn?
Bẹ́ẹ̀ ni.
Ẹ rí bí ẹ rí ẹ rẹ́ nìkankan bá ṣeré?
No, kí pé mi yàmọ̀ ó ti wá di ajá tẹran.
Tẹ́ ń bá jáde.
Tí mo ń bá jáde.
Ẹ dẹ̀ lè permanent, wọ́n á kàn máa treat yín bó ṣe àwọn wọlé bá jáde láàrin time?
So Gbogbo àwọn tí wọ́n jọ tọ́jọ jẹ́ contemporary pẹ̀lú Alhaji Fancy náà ni. Agbádá, wọ́n pa Alhaji kan ní agbádá owó. Wọ́n bá pè mí gbà yẹn, wọ́n pe ẹnìkan ní Ìjẹ̀rẹ́ Ṣàdúrà, wọ́n bá pè mí gbà yẹn, gbogbo ẹ̀. So títí títí tí nígbà tó yá, èmi pẹ̀lú máa nǹkan oníjùjú ni máa yẹn lára irinṣẹ́ lọ́wọ́ ẹ̀, Wálé Babs ní orúkọ wọn. Wọ́n ní band tiwọn, but nígbà tí wọn ò fẹ́ ní ó lè máa kọrin mọ́, wọ́n pe ẹnìkan wá kó máa manage band yẹn. Ènìyàn jẹ́ James Adédòkun. So mo tún lọ bá yẹn play níbi tí èmi àti Adé ọ̀rẹ́ mi, Adé onílù Àyùbá.
Adé, ok.
Ibi tá a ti tá a ti pàdé nìyẹn.
Tẹ́ ti pàdé nìyẹn. Now, lọ́dọ̀ Alhaji Fancy, ṣé orí rate kí ló máa ń pè kíní ẹ̀, ṣe rẹ́kọ́nà?
Ṣe rẹ́kọ́nà.
Ṣé òun lè fi ń pín wo ni àbí? Because at least ẹni gbogbo bùkátà yín gbà yẹn, orí nǹkan tẹ̀ ń ṣe, ó dẹ̀ at least ẹ ṣáà manage ẹ̀.
Mà á ẹ kì í ṣe ibi tí a ti lo rẹ́kọ̀nà tí mo ti rí rẹ́kọ̀nà ọ̀dọ̀ James Dayonsi tí mo sọ yẹn ni.
Lẹ́sìn ló rẹ́kọ́nà, ok.
Torí ìwé yẹn báyìí tí wọ́n bá ti gbé sílẹ̀ báyìí, tó yẹ pé ₦200 lẹ́pa, tó dẹ̀ pé ẹ̀yìn ₦1.50 ní tiẹ̀ bẹ́ẹ̀, wàá ti mọ iye tí wàá ti.
So rẹ́kọ́nà yẹn pay gan àbí?
Ó pè, ó pè.
Ọ̀hún kò sẹ́ni tó ń lò mọ́ sí.
Ah, ló kẹ̀ ló rẹ́kọ̀nà mọ́ kẹ̀. Ah, ayé ti dayé ìgbàlódé. So wọ́n máa ń fún wa lówó ni. Ṣe mọ̀ pé nítorí pé Alhaji Fancy wọn kì í gba owó tí wọ́n bá ná fún mi. Ó ti ń sìn, wọn kì í gba owó tí wọ́n bá ná fún mi. So owó tí wọ́n bá dẹ̀ fún mi, tí wọ́n bá fún mi, bá ti support ẹ̀ pẹ̀lú owó gbogbo wa táwọn yìí, tí bá ti pa ₦15, ₦20 mọ́jú, ah ah.
Ẹ sì wà ok. Ẹ sì bẹ̀.
Ọbẹ̀ nìkan ni, kì í ṣe ọbẹ̀ nìkan. So àgàgà yan mo máa pé owó tó ń ná fún mi rè o, mo pa ₦30, ah, máa pa.
Kò dẹ̀ ń ṣe pé ẹ ní ọ̀tá, bóyá ọwọ́ yín ti le jù gẹ́gẹ́ bí captain nínú band ni àwọn ọ̀tá wá dìde?
Ó ti Ó ti o.
Kí wàá èbí kò ń try láti wonder pé kí ló lè fa ìkórìíra òjijì.
Èmi náà mi lè sọ.
Ẹ ẹ̀dẹ̀ mọ́ tí dì sí.
Ṣùgbọ́n nǹkan tí mo kàn mọ̀ ni pé torí mo mọ̀ pé Alhaji Fancy ò ṣèyàn bẹ́ẹ̀.
Story ten sọ is story 40 years ago.
Ah, 40 years bẹ́ẹ̀ ni.
1985 to twenty twenty five.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, no, 85 ni mo tẹ̀ tó lẹ́mi tó kúrò bẹ́ẹ̀ ni o. Mo ti kúrò.
Ok, ó ti bẹ̀rẹ̀ gan before then àbí?
Ah, gbogbo nǹkan tí mo sọ yìí, Bóyá ká sọ pé nígbà tí gbogbo ọ̀tẹ̀ yẹn náà máa dìde náà, 85 yẹn náà ni. 85 yẹn náà ni. Ṣùgbọ́n torí ẹni tó lè wo mí ṣùṣùṣù tó rán mi lọ sí Mẹ́kà ní 83, kódà níjọ́ tí mo ti hajj dé, tí mo ti Mẹ́kà dé gbígbọ́ báyìí, so ọkàn wa gbé mi lé ni pé kíní kan, kí n wá lọ, kí n jẹ́ ká lọ kí àwọn fans wa, káwọn tó like mi, wọ́n ní so tí mi tiẹ̀ mọ̀ pé plane náà ń gbé mi lọ. Ẹ ọmọ ọdún mélòó lè dẹ̀ ní mí ní 1983?
Tẹ̀ fi lọ hajj yẹn.
Tí mo fi lọ sí hajj, 20 years.
So age 20 lẹ ti lọ hajj, lẹ ti dàlájì.
20 years. So ṣùgbọ́n mo mọ̀ pé kì í ṣe ìwà aláàjì. Nǹkan tí mo kàn rò sí ni pé bóyá wọ́n ń rò pé wọ́n fẹ́ràn mi gan-an, ó ṣe máa ó ṣe wọ́n ṣe máa fẹ́ràn ẹ̀ tó báyìí. Ó ṣe máa jẹ́ pé ó bá wa ní inú báǹdì yìí pé wọ́n fẹ́ impose ẹ̀ lé wa lórí. Àwọn kan tí mo rí nìyẹn.
Tẹ́yìn rò nìyẹn.
Bí pé òkè wọ́n yíwọ́ padà, kí kéèyàn yíwọ́ padà sẹ́yìn náà ni pé
Ẹni tó ti ń fẹ́ràn èèyàn tẹ́lẹ̀.
bẹ́ẹ̀ ni mo máa fẹ́ràn.
Kó má fẹ́ràn.
Ó ti Mi nǹkan kan tí mo lè sọ nípa ènìyàn, nǹkan kan aṣọ tí mo lè sọ nípa ènìyàn.
Ìgbà tẹ́ wá pàdé, ibo lẹ ti pàdé ẹ̀gbọ́n Adé Adédèjì?
Ní ọ̀dọ̀ James Adédòkun.
Àwọn báyìí ní ẹ play àbí?
Ẹ wọn àjọ a máa ń ṣe jọ́ǹpù kan lágége náà, òtẹ́ yẹn wọ́n máa ń pè ní Ṣokoloko Bangoshe. So àjọ wa bẹ̀rẹ̀, so tó ń bá play, èmi á back. Tó bá yá, èmi náà play, àwọn á back, títí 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 tí nígbà tó lọ́n kádàrà, ẹ ẹ ẹ brother wa Abíọ́dún Fọlọ́runṣọ́ Pèpèrèpè, wọ́n tún gbúrò mi, wọ́n ní kí wọ́n á pè mí wá. Ìgbà yẹn náà làwọn náà ṣe dájú jùlẹ̀.
Eighty kí ni, 86 àbí?
80, 85, 86.
85, 86.
So wọ́n ṣe dá jùjù lẹ̀, wọ́n ṣe kó àwọn irinṣẹ́ kan wá fẹ́ fi ẹ̀. So but meanwhile, time yẹn WAEC tèmi approach. So gbogbo àwọn nǹkan yẹn ni. So ìgbà tó wá di pé WAEC mi lè bá wọn fi bẹ́ẹ̀ bá wọn lọ sí play mọ́.
Ìyẹn Fólì àbí?
Fólì. So láti lọ mójútó WAEC mi, so ó ti tán yẹn. So bí mo ṣe wá ṣe WAEC tán, mo wá wò pé òkè, kí ló wá pè mí sí tá a fẹ́ máa ṣe? Èwo ló kù tá a fẹ́ máa jẹ? Ọ̀nà wo ló kù tá a fẹ́ máa tọ̀? Mo wá bẹ̀rẹ̀ sí wá báwo ni mo ṣe lè dé ọ̀dọ̀ Alhaji Barrister.
Barrister ló wá wó yín time yẹn?
Nígbà yẹn, ṣé mo pé mo sọ fún yín pé mo sọ pé akínní kan, ah, ọkọ ló ń gbé mi ga o. Mo ní mo ṣàdúrà kan wípé tó bá jẹ́ pé èmi ni mo ṣe báyìí sí Alhaji Fancy, pé kíni kan pé nǹkan tí ojú ẹni tó bá fi ojú ẹni tí ó bá fi ojú olóore gúgi, nǹkan tójú ẹ̀ bá ń rí kójú mi rí. Ṣùgbọ́n tó bá jẹ́ pé àwọn náà kàn sí pé Ọlọ́run bá Ọlọ́run gbé mi ga jù báyìí lọ. So mo wá bẹ̀rẹ̀ sí wá báwo mo ṣe fẹ́ dọ́dọ̀ Alhaji, báwo mo ṣe fẹ́ dọ́dọ̀ Alhaji. Àwọn ọ̀gá wa nínú band, Túndé Balenga, mo pààrà ọ̀dọ̀ wọn títí títí tí wọn ní kò sáyè, kò sáyè, kò sáyè. Àwọn míì tí mo tún mọ̀, mo pààrà.
Kí ni Túndé Bàlíngà play lọ́dọ̀ Alhaji Barrister mọ́?
Jazz, drum set.
Ṣé drum set náà fi bẹ̀rẹ̀ ni?
Drum set náà ni yóò dà pé wọ́n fi bẹ̀rẹ̀.
Wọ́n fi bẹ̀rẹ̀ lọ́dọ̀ Alhaji.
Drum set náà ti fi bẹ̀rẹ̀. So but later wọ́n padà play conga o.
Ok, lẹ́yìn drum set yẹn.
Lẹ́yìn drum set. Wọ́n padà play conga. So mo ṣáà ní láti máa sọ pé nígbà tí ó sáàyè pé tí kan ẹni tó jẹ́ brother mi nísìn, tó jẹ́ kábíyèsí ìlú wa ń sìn, tó máa ń pè ní Barrister Twins, àwọn pẹ̀lú wọn jọba ẹ̀, mo lọ bá wọn náà, Aláàjì nígbà báyìí. In fact, àwọn ló wà ní position tí ò yẹ kí ní problem kankan nígbà yẹn, ṣùgbọ́n àwọn náà sọ wọ́n ti wọ́n àwọn náà wò pé tí bá fi lọ́dọ̀ Barrister, Alhaji Fancy àní àwọn ni àwọn ọmọ mi débẹ̀. So wọ́n ṣáà ń Wọ́n sideline mi, wọn ò fẹ́ kí n so fine. Meanwhile, ìgbà tá a ti ń play ní bongo yẹn pẹ̀lú Fancy yẹn, bọ̀bọ̀ kan wà, ọ̀dọ̀ Barrister ló ń wà, Alhaji Sule Àkànfẹ́ ni, ó ti kú, kọ́lọ́ máa foríjì. Tó ń bá lọ àgàgà, tó bá lọ sí play kan níbi irú Thursday yẹn, so tó bá ti ń bọ̀, bongo nìyẹn máa láàsì. Akawa tó bá akọni, ah, Ajídérójú, ah, ọmọ Ìbàdàn ni, ah, bóòlù yẹn ṣe wà, ọmọ kékeré ṣe wà báyìí tí ọwọ́ ẹ̀ máa yí sínú ìlú, ah ah, iṣẹ́ tó ń ṣe ń báyìí ojú òun ṣáà, èmi ò ká gbogbo nǹkan tó ń sọ yẹn, mi ìkà kún. Ah, ọlọ́kọ́ ló ń fún un ṣe lágbára Ọlọ́run. Nígbà tí mo á lọ títí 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 tí ìjọ tí mo á lọ, tí mo á lọ, tí mo pé à tí mi rí gbogbo nǹkan tí mo fẹ́, mo á fàbọ̀ sọ́dọ̀ Alhaji Tìámí Onílùsọ ni.
Okay. Pé bóyá ẹ lè rọ́dọ̀ KSA wà bí?
Ẹ́ mm-mm. Àwọn pẹ̀lú Barrister.
Barrister wọ́n close.
Wọ́n close.
Tí wọ́n ti lù fún wa.
Bẹ́ẹ̀ ni, nígbà wéré. So mo á lọ bá ń pẹ́, bàbá, ẹ jọ̀ọ́, ẹ ṣèrànlọ́wọ́ fún mi. Wọ́n ní kí mo fẹ́, mo fẹ́ wà lọ́dọ̀ Alhaji Barrister. Ah, wọ́n wá ní à wípé òkè àwọn àṣẹ pé ṣùgbọ́n clash kan wà ní àárín àwọn náà.
Àwọn àti Alhaji Barrister.
àti Barrister. Wọ́n ní bọ̀ tí wọ́n ti fẹ́ settle ẹ̀, pé tí wọ́n bá ti settle ẹ̀, kí n má worry. Wọ́n ní ṣùgbọ́n tó bá yẹ pọ̀dọ̀ Sunny Adé ni mo fẹ́, kí n wọnú mọ́tò àwọn lẹ́sẹ̀kẹsẹ̀ káwọn gbé mi lọ. Wọ́n ní mi ì fẹ́ ọ̀dọ̀ Sunny Adé. Wọ́n ní kí ló dé? Ah, mo ní mo gbọ́ pé wọ́n máa ń para wọn nípa púpà ń bẹ̀ ni.
Ẹ sì gbọ́ngbà yẹn.
Ah ah, mo ní mo gbọ́ pé wọ́n máa ń para wọn ní.
Kíní ẹ̀ tí ó ti ṣẹlẹ̀ tipẹ́.
So nǹkan tí mo ti mọ̀, so wọ́n fún mi lọ́kàn balẹ̀ pé tí wọ́n bá ti àwọn bá ti settle pẹ̀lú àwọn.
Ó yẹ kálájì sọ pé a kì í para wa nípakúpa.
Àwọn náà ti kúrò bẹ́ẹ̀ gbà yẹn náà. Àwọn náà ti kúrò bẹ́ẹ̀ gbà yẹn náà. So n bá lọ dídélé tí tèmi máa délé ńgbà mi ńgbà yẹn, ẹ mọ̀ pé ńgbà yẹn nínú ilé ẹnu náà èèyàn báyìí, ẹ máa ní visitor kìnìkan náà máa ń pè é.
Bẹ́ẹ̀, láti jọ mi rò pé àwọn èèyàn ṣe ń ṣe.
Wọ́n máa kí pen ẹ nígbà tí wọ́n máa kí pen
fọ́ tó bá délé tó bá yàn wá
kọ nóòtì sílẹ̀. N bá délé, n bá ní kí n ṣe wo kí ni báyìí, n bá ti rí nóòtì tí Alhaji Rashidi Adio, second Barrister of blessed memory, ti kọ nóòtì lẹ̀ pé kí n rí òun ní alẹ́ ẹjọ́ yẹn o, tí n bá lè rí òun lálẹ́ ẹjọ́ yẹn, lọ́jọ́ kejì. So gbogbo nǹkan tí mo dẹ̀ sọ, ó dẹ̀ ti ń lọ bí aago 11, 11:30 lálẹ́. Nígbà tó di ọjọ́ kejì, n bá lọ sọ́fíìsì wọn ní tàbọ̀tàbọ̀ lágége. Mo rí nóòtì yìí ni wọn ní àwọn làwọn wá wálé pé àwọn gbọ́ pé mi sì lọ́dọ̀ Alhaji Fancy wọn, pé ṣé mo lè máa bá àwọn ṣe iṣẹ́. Wọ́n ní à àti bá ń ṣiṣẹ́ kọ́ lójú bí èṣù pé onílù yín ń kọ́. Wọ́n ní òun náà sọ pé òun ò pé kò ṣiṣẹ́, òun ò lò mọ́, òun ṣe kíní kan ni. So ah, ṣé mo lè rí kí n béèrè lọ́wọ́ ẹ̀?
Ìdí tí àti àbí bí á lóòótọ́ ni.
Bẹ́ẹ̀ ni. So wọ́n ní wọ́n ní kí n lè rí pé kí n lè kọ́. So wọ́n fún mi ní àdírẹ́sì ẹ̀. Ǹjẹ́ wàá lọ́wọ́ ah.
Ta ló nílò ẹ̀?
Máyọ̀wá náà ń pè é, òkúrú báyìí. So mo ṣáà ń lọ pa lágbájá báyìí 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 báyìí, kí ló dé tẹ̀yìn pẹ̀lú Alájí jà? Torí yí àkànlẹ̀ mi pẹ̀lú Alájí àti sẹ́kọ́mọ̀rìsà àti mi la lọ sí hajj. Mẹ́kà láti pàdé pàpà. So ló bá ní à irú kìí ṣe pé kí nìkan wípé iṣẹ́ Ọlọ́run ló pe òun pé kí nìkan fine. Bá ní kò gbọ́, n bá sọ fún Alhaji Rashidi second Barrister pé tó bá jẹ́ bẹ́ẹ̀, a máa kọ́ bọ agreement ni o. Meanwhile, kó tẹ ẹ̀hẹ̀n, a máa kọ́ bọ agreement ni o. Òun ni à agreement lórí èwo bẹ́ẹ̀ ni à lórí owó tó ń bá fi pè yín, èèlò lẹ fẹ́ máa fún mi?
Nínú booking àbí?
Booking.
Okay.
Bí mo ṣe ń sọ yín ẹ̀ nìkan ló ń bá ń foríjì. Owó tí wọ́n bá fi pè yín, èèlò náà wọ́n lè lò mo fẹ́ máa gbà, ẹ máa fún mi ₦100. Wọ́n ní kí n jẹ́ káwọn pe àwọn ọmọ management, àwọn pé wọ́n ṣàṣàrò wọn láwọn máa fún mi ₦50.
Èló ni bí èló ló ń gbére ńgbà yẹn?
Ah, èmi ò tiẹ̀ fẹ́ wá mọ̀, but at least ó wá tiẹ̀ wá kéré, ó wá kéré jù. Ah.
Àbí 300 àbí 600?
Ah, ó máa jù bẹ́ẹ̀. Ó máa jù bẹ́ẹ̀. 86 lélẹ́yìí tá à ń sọ yìí.
Second Barrister yẹn dẹ̀ popular ńgbà yẹn.
Ah, ó popular.
Ju Alhaji Fancy lọ?
No, gbogbo wọn jọ wà ní level gbà yẹn ni.
Wọ́n jọ wà ní But Alhaji Barrister.
Ah ah, àgbà ọ̀jẹ̀ number one lókè lókè nìyẹn. So wọ́n ṣàlàyé wọn máa fún mi ₦50. Ok, owó tí ẹ bá pa lágbo mi ì fẹ́ mọ́ yẹ èrè lẹ́fẹ́ ni ẹ fẹ́ máa fún mi. Wọ́n lè lòun fẹ́ máa gbà, ẹ máa fún mi ₦100. Wọ́n tún láwọn máa fún mi ní ₦50, ó di ₦100.
100 naira.
Mo ní owó òlò mi ₦50. Wọ́n láwọn náà báwọn ṣe ń san fún onílù àwọn tẹ́lẹ̀ nìyẹn, ó di 150.
150.
Owó tí n bá pa lágbo fúnra mi, èmi mo ní o.
Ẹ̀yin lẹ́yìn.
Wọn láwọn náà kì í gba owó onílù àwọn. So mo ti wá wò pé bó ṣe òun kó burú tó.
Ẹ sì ní guaranteed ₦150.
Ó tiẹ̀ ti jù bẹ́ẹ̀ lọ, torí mo ní ìgbàgbọ́ pé bó ṣe lè òun kó burú tó, máa pa ₦50 mọ́jú.
Tó máa bọ́ sápò àsùnwọ̀n tí.
Bẹ́ẹ̀ ni.
Na ǹjẹ́ ó wà ní àṣà ìgbà tẹ́ ẹ̀ ń sọ yìí, ǹjẹ́ ẹ ti rónílù kankan tó gbèrú condition yẹn lẹ̀ pé contract tá a máa sign o, iye báyìí mo fẹ́ gbà ní booking, iye báyìí mo fẹ́ gbà ní stage, iye báyìí ni?
Mi ì mọ̀, torí mi náà ò bá èèyàn sọ rí, mi ì gbélé kankan. Mo kàn sọ, èmi kàn sọ, mo kàn gbé wọn condition pé kí ni kan so wọ́n dẹ̀ gbà. So ó ti wá yẹ pé ₦200 wà show. Alhaji Second Barrister kẹ̀dẹ̀ rí, òun náà máa ní show Friday, Saturday, Sunday, ó máa lérí ṣáàdì nígbà yẹn.
So lọ́sẹ̀ kan ẹ ti wá
600. Ó tún lè wájú bẹ́ẹ̀ lọ o, but 600 yẹn ti dúró.
Ọjọ́ tó bá pa owó gan-an kọ́?
Kò sí nǹkan tó wọn lórí nǹkan tó wọ́n gan yẹn, level yìí tá a ti jọ wà yẹn, bẹ́ẹ̀ ni. So but nígbà tó yá, wọ́n bẹ̀rẹ̀ sí, àwọn náà bẹ̀rẹ̀ sí bí jẹmí lówó nǹkan kan, so.
Tí wọ́n pawó ni?
Ah, wọ́n bí etí ẹ̀ mọ̀. So owó yẹn ti wá, wọ́n wò pé, ah, kí ló ń ṣẹlẹ̀? Ó wá di pé èmi náà ò ní lọ sí play. Wọ́n ti wá mú èmi pẹ̀lú ẹ̀ gan-an, torí Ọlọ́run ti kádàrá pé mo ti rebrand band ẹ̀ ju bí mo ṣe bá. Wọ́n dẹ̀ ti mọ̀ mí gan pẹ̀lú ẹ̀. So there was a alájì kan, wọ́n ti kú sí, kọ́lọ́n foríjì wọn. Alájì, wọ́n pè wọ́n ní Alájì Ẹrẹ̀mú Tọ̀sán náà pè wọ́n. So wọ́n ti kú. Ẹni bàbá ẹgbẹ́ Second Barrister. Alájà kan wà lóṣòdì, wọ́n ń taṣọ, alájà Ṣẹ̀rínú, ìyẹ́ ẹgbẹ́ nìyẹn. Nígbà tó tó sèjì kan, wọ́n pè mí pé ok, tó bá jẹ mí lówó, owó tí ó bá jẹ mí kí n máa gbà lọ́wọ́ àwọn. Wọ́n á ní láti pé kò ní í sì bẹ́ẹ̀. Alájì, alájà, tí n bá wá lónìí pé à iye báyìí lójú mi, tó bá dọ̀la tí n bá wá, tó bá dọ̀tún la, ẹ̀yin lẹ máa sọ fún àwọn tó wà ní ẹnu géètì àgbègbè Pé ẹ sọ pé mi ì sí nílé o.
Má jẹ́ kó wọlé o.
So ẹni tí mò ń bá dì ní ẹjẹ pé so lọ́rọ̀ kan wọ́n ṣáà bá sọ̀rọ̀, òwe yẹn ó bẹ̀rẹ̀ sí san, ó bẹ̀rẹ̀ sí ṣe déédéé. So ọdún ẹ̀ ní mo wà, ó kàn di ìjọ kan ni, bí ọjọ́ Thursday báyìí, bí aago 6 sí 6:30 láàárọ̀. Mi ì mọ bẹ́ẹ̀ ni yẹn ṣe gan ṣe mọ́lé mi. Ìyẹn tí mo sọ pé ó wà lọ́dọ̀ Barrister tẹ́lẹ̀ yẹn, pé Súlẹ̀ Àkànfẹ́ yẹn tó sọ pé wọ́n á sọ pé ah, pé mo gùdù.
Súlẹ̀ Àkànfẹ́ yẹn, ṣé Gbẹ́ngà Adébóyè ò ti dárúkọ Súlẹ̀ Àkànfẹ́ yẹn rí?
Òun ni, òun náà ni.
Ọdún.
Òun náà ni. So mo ṣàkàn gbẹgbẹgbẹgbẹ ká ní ìgbà tí mo yọjú báyìí pé mo ní, ah, bùrọ̀ Súlẹ̀, ìkárọ̀ ẹ̀yìn báyìí ló bá bọ̀ mí lọ́wọ́, congratulation, pé kí ni kan, ah, mo kú oríire. Aláàjì ní tó bá di ọ̀túnla Saturday pé kí n máa bọ̀, pé kí n máa gbélú bọ̀, pé ẹ play wà ní City Hall lẹ́kọ̀ọ́, pé kí ni kan, pé kí n múra dáadáa o, kí n ṣe kí ni kan o, ah, kí n ti dé City Hall bí aago 6 nírọ̀lẹ́ o. Ah, fine, bá ní kò burú. Mo dọjọ́ yẹn, mo ta mọ́ra débẹ̀. So wọ́n ní kí n balance. Èmi ni mo kọ́kọ́ balance. So bí tí mo ti ń balance náà ni àwọn balenga yẹn tí mo ti kọ́kọ́ lọ bá tẹ́lẹ̀ tí wọ́n so a máa ń sọ slang kan nínú báńdì wa, kíní kan tálájú fi kọrin, ó yẹ kó dáńsá, ó yẹ kó happy ní aráyé kílákílá, slang ni. So mo ti ń gbọ́ Tí wọ́n sọ pé, "Ah, I wish place ní ìmọ̀ àyè tó kọ́ mọ́," pé wọ́n béèrè pé, "Ah, níbo ni ọmọdé yìí ti wá?"
Láti wá.
Àtọwọ́ ẹ̀ heavy lórí ìlú báyìí. Ah, fine. Mo ṣáà.
Gbogbo band ló mọ slang Alhaji ẹ̀.
Wà àfẹni tí ò bá kàwé.
Ok, mo ti gbọ́ slang yẹn rí lẹ́nu Solo Keys tó ń play keyboard fún Solomon Idowu.
So fún Wàsíù?
No, Solomon Idowu tó play fún Alhaji Barrister. Wọ́n sọ pé kinní kan kinní kan yẹn á máa play sà, wọ́n ní Alhaji ló ní slang yẹn.
Ẹ bẹ́ẹ̀ ni.
Wọ́n máa ń wọ pé báwo ni èèyàn ṣe ń construct irú àwọn lingo bẹ́ẹ̀ yẹn kí èèyàn hun ọ̀rọ̀.
That is That is
Ẹ máa gbọ́ English mẹ́, but ẹ ní mọ ìtumọ̀ nǹkan.
English gangan ni wọ́n English pẹ̀lú ẹ̀nà.
Ẹ nà, ok, wọ́n dà pọ̀.
Wọ́n dà pọ̀.
Ẹ sọ tẹ̀kan yẹn náà.
Èwo?
Èyí tẹ́ sọ pé
Wọ́n ní I wish place ní ìmọ̀ àyè ti kọ́ ma.
I wish place ní ìmọ̀ ẹ̀ ti kọ́ma ní máa yìí ti wá.
Níbo ni ọmọ yìí, ìmọ̀ à ìmọ̀ à ní ọmọ.
Ìmọ̀ à, Ọmọ, ok.
Yẹ́sìn ló ti kọ́ ma come.
Lọ come, ok. I wish place ní ìmọ̀ ẹ̀ ti kọ́ma.
Kọ́ma,
Alhaji ló ní slang yẹn. Wọ́n máa ń sọ gan àbí?
Ah.
Oríṣiríṣi.
Tí èèyàn tí wọ́n bá fẹ́ bá gbogbo wa sọ̀rọ̀ sí ẹ̀, tá àjèjì dẹ̀ wà lóyún ọ̀dọ̀ wa tí wọ́n fẹ́ kí wọ́n gbọ́ nǹkan tó máa sọ fún wa nìyẹn. Tálà yìí bá wà lórí stage, ọ̀pọ̀lọpọ̀ gbà ní nígbà tó ń ṣe mu sìgá orí stage, tó ń bá fẹ́ mu cigarette kan, àìwé à tó ń bá ti ní ẹ̀ káyọ̀ people are go come at this place ah.
Hmm?
At the people are come at this place ah, ẹ̀yin èèyàn, ẹ máa bọ̀, ẹ máa bọ̀ mí báyìí, tàbí kó sọ pé à ẹ ṣùrùbọ̀ mí àtọkùnrin kó tí ó bá fẹ́ sọ Yorùbá nìyẹn. So tí celebrant bá pè wọ́n sí party, tó bá dìgbà tí celebrant yẹn fẹ́ jó, tó rẹ̀ yẹ pé celebrant yẹn ó ra aṣọ tó fẹ́ fi jó fún wọn, àbáwọn náà rà fúnra ra wọn, orí stage ń bẹ̀ náà làlájì ti máa change. So ẹnà slang yẹn ló máa fi pè wá, àwa sọ̀rọ̀ ní ọba yìí tó máa fi change yẹn.
Pé ẹ wá sí kẹ wá block, kẹ wá cover àwọn up.
So ìtumọ̀
Ọ̀gá.
Ìtumọ̀ yìí yẹn.
Ok, so àwọn Balinga wa sọ pé
Ẹ pé ah, I wish place àyìn mọ́ àyè ti kọ́ mọ́, ah, wọn làwọn so wọ́n ṣáà ń sọ pé mi gbọ́, mi gbọ́.
lẹ́yìn ò tí gbẹ́dẹ̀ yẹn gbà
Wọ́n á di pé ah, mo ṣáà balance tán. Ìgbà tí mo balance tán, Aláàjì dé. Aláàjì dé nìkan bíi 10:30. So Súlè yẹn ó lọ mú mi bá Aláàjì wípé Aláàjì dèrò ojú tó ń sọ yẹn, Aláàjì kan ó kàn bọ̀ mí lọ́nà pé you are Aláàjì Dèròjú, you are welcome to my organization. Take note, you are the first person to play. Ṣe you are the first person to play, ẹni mo ṣe mọ̀ pé èmi kọ́, èmi nìkan aṣọ kọ́ ni.
Ok, test lẹ wá fún. Test lẹ wá fún.
Bí audition ni.
Bí audition.
Mo ṣe mọ̀ pé èmi nìkan kọ́. Nígbà tá a bẹ̀rẹ̀ eré, àbẹ̀rẹ̀ eré, àbẹ̀rẹ̀, nígbà tó di nǹkan bí 2 after 2, wọ́n ní gbélulẹ̀, àṣà àwọn 10 míì sì wà.
Tí wọ́n pè bẹ́ẹ̀ náà.
Bẹ́ẹ̀ ni, wọ́n á bẹ̀rẹ̀ sí pé wọ́n ní kọ̀ọ̀kan, wọ́n bẹ̀rẹ̀ sí pé wọ́n ní kọ̀ọ̀kan, tẹ́lẹ̀ bá ti lu tiẹ̀ tó bá tiẹ̀. Ìgbà tó ń ṣe láti after 2 tí mo sọ, ibi 2 after 2 yẹn, ìgbà tó ń ṣe di nǹkan bí after 5.
Táìmù lẹ́yìn bẹ̀rẹ̀ tí.
Nígbà tí eré ti kọ́kọ́ bẹ̀rẹ̀, tá a ti kọ́kọ́ bẹ̀rẹ̀ eré nìkan bí around di 11:30.
So ẹ̀yin lẹ pẹ́ jù.
Ẹ?
Ẹ̀yin lẹ play pẹ́ jù.
Ní ẹ, èmi ni mo play láti 11:30 yẹn di bí 2.
Bí 2. So láàrin 3 hours làwọn mẹ́sàn-án tó kù tó play.
So Bẹ́ẹ̀ ni, so àwọn 10 tó kù.
Lọ 10, ok, ẹ fi jẹ́ 11.
Bẹ́ẹ̀ ni. So ìgbà tí wọ́n di after 5 yẹn, Alhaji tí wọ́n á pè mí padà again, torí gbogbo àyẹn àkè stop eré bọ̀rọ̀ bí ó dago 8 àárọ̀. So wọ́n pè mí padà again, so pé kí n túnṣe bọ́ sí orí stage. So àṣírí yẹn láti bẹ̀ àtúnṣe di aago 8 kan tó stop. Ìgbà yẹn wọ́n fún àwọn méje, wọ́n fún wọn ní owó mọ́tò padà sí ìlú tó lúkálùkù ti wá. So ọjọ́ kejì, a bọ́ sí side Yaba, side Road Park, àtúnṣe níbẹ̀. So wọ́n tún ṣe bẹ́ẹ̀ náà, Àtìkú mẹ́rin. So wọ́n tún ṣe àtúnṣe bẹ́ẹ̀ náà. So nígbà alẹ́ ọjọ́ kejì tún mọ́ again, wọ́n fa àwọn mẹ́ta lówó mọ́tò padà síbi tí wọ́n ti wá. Since then, Bá ṣe kí mi nìkan ṣo.
Wá kọ́ ẹ̀yin nìkan.
Ta lẹ bá lórí àpàlà lọ́dọ̀ wọn?
Nígbà tí màá débẹ̀, ní ìbẹ́ ní nǹkan kan. Àwọn senior wa ń bẹ, ẹnìkan tí wà ń bẹ, but ẹni ẹ ti kúrò ń bẹ kémi tó débẹ̀, but later wọ́n tún padà wá.
Ta ni?
Bashiru Ajani.
Ok, àwọn senior yín lọ́dọ̀ Barrister.
Bẹ́ẹ̀ni, ṣùgbọ́n mi ì bá wọn nígbà tí mi máa débẹ̀. Ṣùgbọ́n yá
So wípé alẹ́ ọjọ́ yẹn, ẹ̀yin nìkan àtàwọn tẹjọ ṣe tọ́jọ́ ṣe audition fún nìkan ni ẹ play àpàlà.
Bẹ́ẹ̀ni.
Ìyáàlú ńkọ́? Ta ló wà lórí ìyáàlú?
Aláyẹ bọ̀dá Professor Babalọlá.
Babalọlá. Lórí kíní ńkọ́?
Sakara.
Sakara.
Sakara nígbà yẹn, kọlọ́nforíjò náà, Wáídì Ọ̀yádolú.
Ọ̀yàdọ̀lú.
Ọmọ wọn bàbá.
But bàbá ò sí lórí stage mọ́ mọ́ ẹ̀.
Bàbá òsì mi, bàbá lórí sí.
Ẹ bàbá lórí stage.
Ọmọ ni mo bá.
Ok, then ṣé wọ́n bàbá ti ń lo àwáyà ńgbà yẹn?
Ẹ ṣe mọ̀ pé later làwọn àwọn àyà ṣe káwọn yẹn tó dé à.
Ẹ ti wà ń bẹ̀ káwọn
Mo sì ní John. So mo sì ní àwọn yẹn nínú nígbà wo la yẹ wọ́n yà bẹ ṣe Gabi series one lórí ẹ̀ pé àwọn yà ṣe bẹ̀rẹ̀.
Ti bẹ̀rẹ̀, ok.
So Gabi series one kẹ̀dẹ̀rẹ̀, that was 89. So 87 ló dẹ̀.
Àbí 88?
88, 89 náà.
89,
No, 88, ká sọ pé 88.
88.
Torí record mẹ́ta mẹ́ta la máa ń ṣe láàrin ọdún gbà yẹn. So Barry at Fault kẹ̀dẹ̀rí, ó jáde ní around April 1988. So after Barry at Fault dẹ̀ ni a ṣe Gabi series one.
Series one, eh.
So after Gabi series one, a ṣe Gabi series two.
Ok,